Orí wo mi rere wé mi rere. Ẹsẹ̀ wo mi tó bá sùn mí rẹ̀. Ọmọ tó ní bí sí. Mo lọ tó ní láàárọ̀. Ó yà bẹ́ẹ̀ bí mo kí i o. Àwọn ọmọ Bírísì yóò ṣe. Bírísì.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.